Aláròye máa wí o.
Ìpínlẹ̀ Kwara ni wọ́n ti rí obìnrin tí wọ́n kéde pé ajínigbé jí làbẹ́òkúta. Lọ́dọ̀ bàbá rẹ̀ nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara lọ́hùn-ún ni wọ́n ti padà rí ìyáálé ilé kan tí wọ́n ń wá, abilékọ Ramota Lateef, tí ọkọ rẹ̀ Ọ̀gbẹ́ni Ògúnbùnmi Lateef sọ pé àwọn ajínigbé kan jí gbé lọ́sẹ̀ tó kọjá yìí. Ọ̀gbẹ́ni Ògúnbùnmi Lateef tí í ṣe ọkọ ìyáálé ilé náà ló kẹ́gbàjarè lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá àgbègbè náà pé àwọn ajínigbé kan ti jí ìyàwó òun gbé sá lọ pẹ̀lú oyún nínú lásìkò tó ń lọ sí iléèwòsàn ìjọba Ogun State General Hospital tó wà lágbègbè Ìjàyè làbẹ́òkúta nípìnlẹ̀ Ogun láti lọ́ọ́ gba ìtọ́jú táwọn aláboyún máa ń gbà lóòrèkóòrè. Gbogbo akitiyan ọkọ rẹ̀ láti pè sórí fóònù ló já sí pàbó, ṣùgbọ́n kò pẹ́ rárá táwọn kan fi tẹ àtẹ̀jíṣẹ́ kan sí baálé ilé náà pé kó má dààmú ara rẹ̀ lórí ìyàwó rẹ̀ tó ń wá yìí. Báwọn ọlọ́pàá ṣe gbọ́rọ̀ náà ni wọ́n ti dà síta lọ́pọ̀ yanturu tí wọ́n sì ń fimú fínlẹ̀ káàkiri láti mọ ibi tí obìnrin náà wọlé sí. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 24 oṣù kẹfà ọdún yìí ní ìwádìí àwọn ọlọ́pàá náà sèso rere pẹ̀lú bí wọ́n ṣe rí abilékọ Ramota Lateef lọ́dọ̀ bàbá rẹ̀ nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara. Wọ́n ní ìbẹ̀rùbojo tó mú kí obìnrin náà sá lọ ni pé gbogbo ìgbà ni oyún máa ń bàjẹ́ lára rẹ̀ tí inú ọkọ rẹ̀ kò sì ń dùn sí i. Èyí tó tún wáá ṣẹlẹ̀ láìpẹ́ yìí ló mú kí abilékọ náà parọ́ bàǹtàbanta pé àwọn ajínigbé ti jí òun gbé. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun SP Ọmọlọ́lá Odùtọ́lá tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde ọjọ́ 24 oṣù kẹfà ọdún yìí sọ pé ìlú Ìlọrin nípínlẹ̀ Kwara ní abilékọ Ramota Lateef sá lọ lọ́dọ̀ bàbá rẹ̀ nígbà tóyún tún ṣẹ̀ṣẹ̀ bàjẹ́ lára rẹ̀. Ọ̀rọ̀ oyún bíbàjẹ́ náà ti wáá di ìgbà gbogbo, inú ọkọ rẹ̀ kò sì dùn. Kí wàhálà má bàa ṣẹlẹ̀ láàrin wọn ló ṣe kúkú parọ́ pé wọ́n jí òun gbé tó sì lọ́ọ́ fara pamọ́ sọ́dọ̀ bàbá rẹ̀ nílùú Ìlọrin. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.